أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين، آمين. Tí ẹ bá wo àkọlé kíní tí mo kíní show yìí, òun ni wípé rárá fi dá ọ̀rọ̀ yìí. Mo kàn ní kí n ṣeré díẹ̀ bá gbé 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 ti fún mi bẹ́ẹ̀. Àjọ gbọ́ ni o. Ṣe rí, tó bá jẹ́ sí pé àwọn àáfàá wa yìí tí wọ́n bá lọ Ìsìlámù mọ́rọ̀ yìí, nǹkan máa bá tèmi lọ ni. Ṣùgbọ́n yín táwa ń go against, àáfàá fẹ́ lọ́ wa mọ́ àwọn àjẹ́, kò ní dáa fún àwọn àjẹ́ pẹ̀lú nǹkan tẹ̀ ṣeun. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìwọ ló mọ̀ wọ́n fún ní ẹ̀tọ́ wọn. Wàláhì, àwọn ìyá yẹn, wàláhì, wọn ṣe kà. Àìmọ̀ wọn fún ní oúnjẹ wọn, àìmọ̀ wọn bẹ́ẹ̀, àìmọ̀ wọn tù ló jẹ́ kí wọ́n, ló jẹ́ kán takú tì ọ́, ló jẹ́ kán dínà mọ́.
Kò ní dáa fún wọn.
Tó bá ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn ọjọ́.
Àwọn tẹ́ ń ròyìn yìí, àáfàá, kò ní dáa fún wọn. Àwọn ìyá àwọn, kò ní dáa fún wọn. Sẹ́ẹ̀rí, mo máa yìí ní gbé ojú yín jáde, àáfàá, tó pé tí n bá ti gbójú yín jáde, mo fẹ́ bá yín jà nù. Ẹ̀ níjà pẹ̀lú mi. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ni mo ní issue pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, àwọn míì tí ó gbọ́ tí wọ́n lọ fall síbẹ̀. So òun ni máa ṣí ààrẹ. Ìwọ tó o jẹ́ mùsùlùmí, tó o bá ti tẹ̀lé rádaràda, tó bá júra rẹ sọ́wọ́ mùsíbà, ẹgbẹ̀rún àfa ò ní rí ọyọ́ ńbẹ, torí pé jẹ́jẹ́ ni wàhálà jókòó. Àfa fẹ́ ṣàlàyé báwọn àjẹ́ ti tó àti bó láti ṣe táàfìrí bí bọ́ lọ́wọ́ wọn. Ní tí mo gbọ́ nìyẹn, torí pé ojú ọ̀nà wa làáfà tẹnubọ̀ òun a sì wá ní dákẹ́.
Tọ́ wọn. Wàláhì, àwọn ìyá yẹn, wàláhì, wọn ṣe kà. Àìmọ̀ wọn fún ní oúnjẹ wọn, àìmọ̀ wọn bẹ́ẹ̀, àìmọ̀ wọn tù ló jẹ́ kí wọ́n, ló jẹ́ kán takú tì ọ́, ló jẹ́ kán dínà mọ́.
Kí ló kàn mí pẹ̀lú
Tó bá ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn ọjọ́, tó bá ti fún wọn lẹ́tọ̀ọ́ wọn, wàláhì rọ́bùlẹ̀ káábà, wọ́n sì náà fún wọn.
Kò ní dáa fún wọn tí wọn bá dínà mọ́ mi.
Sọ wá rí Àwọn tán jẹ́ oníṣègùn, àwọn aláwo, àwọn ẹlẹ́sìn mi, òun ló mọ rí tán mọ̀ sọ pé ẹ̀yọ́nú àgbà, ẹ̀yọ́nú kinní kan, ẹ̀bẹ̀ àwọn àgbà, ìmùlẹ̀ àwọn àgbà. Àmọ́ lọ́dọ̀ tiwa, sàárà tí wọ́n máa fi ń bẹ̀ wọ́n, sàárà téèyàn máa ń fún wọn tán fi máa ń túwọ́ lára àyàn, má parọ́ mọ́ wọn mọ́.
Kò sí sàárà tán máa fi ń bẹ̀ wọ́n nínú Islam. Kò sájẹ́ tí ń gba sàárà. Ọlọ́run ní máa gba sàárà. Àjẹ́ lè dè ọ́ o, oṣó lè dè ọ́ o, tó bá gọ́ra rẹ̀ ọ wá sí sàárà fọlọ́run, yóò tó ọ. Àmọ́ pé ẹ fi sàárà kan bẹ àjẹ́, ẹ fún wọn ní tí wọ́n ń jẹ, àwọn èjẹ nǹkan rè, ẹ̀jẹ̀ yẹn náà máa mú àwọn gèétú amújẹ. Kò sí padà wá bì. Ṣùgbọ́n ọ̀rọ̀ àfáà dáadáa yìí, torí pé mo rí pé ọ̀rọ̀ yẹn ti lọ gan, ọ̀rọ̀ yẹn ti lọ gan, ó ti lọ gan. Ẹ jẹ́ ká máa gbọ́ yín, máa analyse díẹ̀ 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 díẹ̀, torí pé ọ̀rọ̀ náà ti ń bí yẹn nu, wàláì.
Wípé àwọn ìyá ní ṣe mí, àwọn ayé ní ṣe mí, ogun ìdílé kan, ogun kìíní kankan, ó takú tì wọ́n lọ́rùn ni.
Tí àwọn wo?
Ó mọ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn ni.
Kò ní dáa fún wọn.
Kìí ṣe pé bóyá ó sọ pé wọ́n ti ń ṣe.
Ẹ ṣe takú tí àjẹ́, ẹ ní takú tí wọ́n lọ́rùn o, wàláì. Lẹ́yìn kan takú tí Ọlọ́run. Mo sọ ní mọ́sáàsì jò ní wípé gbogbo ẹnìkan tó bá ní kò ságbára níbì kan, fi mí sí example, ọ̀rọ̀ ẹnu mi ò kéré. Àwọn tí ń bá sọ, wọ́n sì gbọ́ mi yé láwọn òkùnkùn. Àfa yìí tẹ́ gbé wá yìí ò dá o, wàláì, ní dákọ yín títí tẹ́ fi dákọ ara yín.
Lọ àwọn òjò wọn lọ jẹ́ ń fún ọ ní sàárà tí wàá ṣe táwọn èèyàn ó fi tú ọwọ́ lọ́wọ́ rẹ, torí máa gbọ́rọ̀ mi o, ẹlẹ́kọ̀ọ́ ni máa ń dọ́rọ̀ tèmi yé. Àwọn tí ò bá lẹ́kọ̀ọ́ wọn ò lè dọ́rọ̀ mi yé. Mo wá bí ọ bá ń comment síbi abẹ́ post wípé Ọlọ́run dákun má pa yín ní kékeré. Tọwọ́ ọmọ kékeré ni mí.
Ọlọ́run dákun má Ọlọ́run dákun má pa yín ní kékeré.
Bá ń comment.
Ṣùgbọ́n ọ̀nà tẹ́ ń rìn yìí, ọ̀nà téèyàn fi dàgbà ni. Kò sẹ́ni tó kíra rẹ̀ bọ́ ọ̀rọ̀ àwọn àjẹ́. Àwọn ni wọ́n máa lo àwọn máa ní kinní ẹ̀, wọ́n á ní àlámọ̀dé ẹ̀ lọ́wọ́, bó ti wù wọ́n ni wọ́n ṣe ọ́. Ọlọ́run ní pa yín kékeré, àfa dáadáa. Ọyẹ́ mọ̀ só.
Pé àbá yìí, ọmọ ìmọ̀mọ́ òkè, Ọlọ́run dákun mọ́ pààyàn kékeré náà sórí àṣírí tí ń bẹ ń bẹ.
Ẹ sáré.
Òun ni pé àwọn ìyá yẹn, tó bá soríire láyé, tó bá fi tí wọ́n ṣe, wọn ò ní jó orí ṣe.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́rọ̀? Àwọn àjẹ́, téèyàn bá soríire, téèyàn bá fi tiwọn ṣe, wọn ò ní jẹ́ kéèyàn lọ. So abájọ tí gbogbo ayé fi padà mọ́ ní ẹni tó bá soríire ó tẹ́ǹdì. Àfà, àfà, ọ̀rọ̀ yìí ò dáa o. Wàláhì ní fi ojú yín hàn, torí pé kò sí nǹkan tí mo fẹ́ mú níbi kí n fojú yín hàn káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yín. Èdè wípé àwọn àjẹ́, àwọn ìyá yẹn, téèyàn bá fi tiwọn ṣe, wọn ò ní jẹ́ kéèyàn soríire. Àwa soríire àti fi tiwọn ṣe, kò ní dáa fún wọn, kò ní dáa fàjẹ́ tí ó fẹ́ jẹ́ kọ́lọ́mọ jèrè ẹ̀, tí wọ́n yé jẹ́ káwọn kan ó sùn. Wọ́n bẹ́ẹ̀ bí tí wọ́n ń rin àwọn kan mọ́lẹ̀ ń sìn, wọ́n bẹ́ẹ̀ bí kan tí wọ́n fún àwọn kan lóúnjẹ lójú oorun nísìn. Ah, no, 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 ẹ lè má fi ti àjẹ́ ṣe tẹ́sí ṣe yàn méjì náà ni òkùnkùn àtìmọ́lẹ̀. Tó ẹ pọ́kùnkùn lọ fẹ́ rìn, tó o bá fi tàjẹ́ ṣe, wọn ò ní jó lọ. Àmọ́ tó wà níbi ìmọ́lẹ̀, wọn ò ní fẹ́ jó lọ náà o, torí wọ́n mọ̀ pé tó bá ti lọ, ó ju àwọn lọ, àwọn ò ní rí ọmú mọ́. Àfa, kò sọ̀rọ̀ ńbẹ. Gbogbo ẹni tí ń gbọ́ náà, kò sọ̀rọ̀ ńbẹ o. Wọ́n lè ti máa sọ fẹ́ lómi náà pé ah, tó bá fi táwọn ayé ṣe, ó lè lọ, ó lọ, ó lọ. Ebe ẹ dé lu èbó, ṣe bẹ́ẹ̀ délẹ̀ lágbáwá, ṣe bẹ́ẹ̀ débi táwọn èèyàn ti soríire. Ìbá jẹ́ pé bí wọ́n bá ti ṣògùn tó, bí wọ́n bá ti sáwo tó, bí wọ́n bá ti ṣe ẹgbẹ́ ayé tó ní máa fi ṣe ríire ni, wọn ò ní ṣe ríire kankan bẹ́ẹ̀. Ẹja máa ń sọ.
Tó bá soríire láyé, tó bá ti fi tí wọ́n ṣe.
Bàbá wa Almakam.
Sọ wá rí àwọn kan wá ń bẹ tó ti dáa fún rí, tí ò padà dáa fún wọn mọ́, kò fún wọn lẹ́tọ̀ọ́ wọn, òun ni ò jẹ́ kí ọlá pẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣẹ́gbọ́.
Ẹni tó náà bá fẹ́ lé, tó bá fẹ́ bá sàárà tí mo fẹ́ fọ yìí, wọ́ lọ séwó.
Ṣẹ́gbọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti lọ tán lò kiri tán padà á lọlẹ̀, àì fún àwọn àjẹ́ lẹ́tọ̀ọ́ wọn náà fi fà padà sí ibú kan. Àáfàá wọn fẹ́ fún wa ní sàárà tó fi jẹ́ pé ẹni tó bá ti lè ṣe é kò ní rà padà sí ibú, àwọn àjẹ́ ò ní rí nǹkan kan ṣe fún un. Bàbá wa Almakam, ẹ dákẹ́, má bínú, mo wà ní hàlù tí ara mi ò gbà nǹkan tí àfa ń wí, hàlù pé ara mi ò gbà, ìní dákẹ́, ìní lè rí ṣe, yóò máa disturb mi. Ọ̀ya.
Ó confirm gan ni o.
Sàárà ọ̀hún.
Èmi ò kàn mọ́ orí lásán, àṣírí àwọn àgbàlagbà ní tú jáde tí wọ́n fi pamọ́.
Àwọn àgbàlagbò gẹ́tì.
Wàá lọ wá iyọ̀ 16. Iyọ̀ sachet 16. Ìwọ tó bá ní, tó bá lágbára sachet, wá dídì 16. Tó bá ti wá atarodo 16 lọ́nà 16, 16 lọ́nà 16.
16 times 16.
Wàá wá epo mílìkì kan, mílìkì kan.
Èló ni yìí ní sífà?
Lọ́nà 16.
750.
Àmọ́ èyí tó dájú ni pé ìwọ tó bá lágbára, wá rágólìsì, epo rágólìsì pupa 16.
750 times 16.
Wá owó tó jọra wọn lọ́nà 16, bóyá 500 àbí 1,000 àbí 200.
Lọ́nà 16.
16. Ó ní nǹkan mélòó? Owó, epo, iyọ̀, ata, ó ní nǹkan mẹ́rin. Gbogbo ìwọ tó bá rí sára yìí ṣe, mo fi Àlùkùránì Ọlọ́run búra sí i, wọ́n tú ọ lára rẹ débi pé wọ́n máa yọ́nú sí ọ. Oore tó bá fẹ́ gbà báyìí, wọ́n ti rí, wọ́n á ní kó yá, kó máa bọ̀ wá, kó wọlé. Ó rí pé.
Olúwa o, Ọlọ́run sọ fún àná Muhammad, ó ní a'udhu billahi minash shaitani rajim, ahum yaksimuna rahmata rabbika nahnu qasamna ma'ishatahum, nahnu qasamna bainahum ma'ishatahum fil hayati dunya. Olúwa ní sáwọn àjẹ́ ni wọ́n ń pín àrísìkí ni. Ahum yaksimuna rahmata rabbika, sáwọn ni wọ́n ń pín owó, sájẹ́ ní pín owó, sájẹ́ ní pín ẹ̀mí gígùn, sájẹ́ ní pín àlàáfíà. Àjẹtẹ̀yìn ròyìn ní sì máa lọ síbítù o. Nahanu qasamuna, kò síbẹ̀ tí lékè, bainahum ma'ishatahum. Olúwa ní Gbogbo tẹ́ fi live, àwọn Ọlọ́run là ń pè láàrin ẹ̀yin èèyàn. Ẹ wo sàrà tí àfa kàkàlẹ̀, ẹ wo sàrà gbèsè yín wàá sọ nǹkan kan fún yín bẹ́ẹ̀ níṣẹ́. Ẹ lákọ̀ọ́, ẹ máa tẹ̀lé mi.
Omi ọjọ́ tó bá móre bá wá lé, àwọn ìyá òun ó ṣe bí ẹnìkan wọn nìkan kò sí ń lé ọlọ́mọdé kan gẹ́ẹ̀tì wa. Wàá wá wọ́n wá ń pe àṣírí kan lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, wọ́n ń pè ní sẹ́fùlì ulama hayu dáfíù ni wọ́n ń pè.
Allahu Akbar.
Wàá wá pe àwọn ọmọ kéékèèké 16, wàá wá ní kí wọ́n bọ̀ ṣe hayu dáfíù yìí, èèyàn kọ̀ọ̀kan kó bọ̀ ṣe 70 70 sí. Ìwọ tí o bá lè ṣe tó o bá lè ṣe hayu dáfíù, àwọn ọmọ tí wọ́n bá mọ̀, ìwọ gangan èyí tẹ̀ ń bọ̀ wá ibi tí èyí tí wọ́n gangan ṣe, èyí bó èyí tí wọ́n gangan ṣe, ìwọ tó bá lágbára pé kó pe àwọn ọmọ 16, wàá ní kí wọ́n ṣe ayùdáfù 16, 70 àbí ayùdáfù 70, wàá ní kẹ́ni kọ̀ọ̀kan tó bọ́ ṣe kùrìsíù 70 70, wàá wá dùn àwọn ọmọ yẹn nú. So wàá yóò wá mú epo kan, iyọ̀ kan, ata kan.
Owó kan.
Iyọ̀ kan, epo kan, ata kan, Dcb láìlọ́nù black, wàá wá fowó lé lórí, ó wàá gbé fún àwọn àgbàlagbà 16.
owó kan, okò owó sà. 16.
Torí pé ibi tí agbára ayé parí sí 16, lọ wá túmọ̀ 16, 16, gbogbo ibi tí agbára ayé parí sí 16 náà ni.
Ah, àfa, ẹ ti fẹ́ jẹ́ kí n wọ ibi táwọn èèyàn mọ̀ ní àbí mo wà nínú ẹgbẹ́ ni téèyàn sì wà níbi ẹgbẹ́ Mustapha tán sallallahu alaihi wasallam kó tó máa ṣẹgbẹ́ mi. Gbogbo ibi tágbára ayé parí sí 16 ni. Ṣé nínú tíra àbí nínú ológun àbí lọ́dọ̀ èbó? Ó dùnmọ́ ní 16. Èyí sọ bí táfà lọ fún yín nísì.
16, ó máa gbọ́ 16, ìtumọ̀ 16.
Tọ̀,
Ah, ó ní agbára púpọ̀, 16.
Kọ̀ lágbá ó dùn ní, ó dùn ní.
16. Ibi tí agbára ayé parí sínú.
Ibẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀ gan pàápàá.
Wọ́n jẹ́ tú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ kọ́ mo fẹ́ lọ. Wàá wá lọ gbé fáwọn arúgbó 16, àwọn ìyá, àwọn àgbàlagbà 16. Tí wọ́n bá ti fi lè tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀, ìdè ti já, ọ̀nà mọ̀ sí.
Tí wọn bá gbà ọ̀sásù, kí la lè ṣe?
Tí wọ́n bá ti gbà, òun nìkan lọ́nà ní sí.
Kí la wá ṣe?
Sọ wá rí ìwọ tó o bá lágbára láti pè àwọn ọmọ 16, o lè jókòó tì í.
Tó mọ̀ ṣe.
Kó o ṣe ayu davi, kó o ṣe ayataluku sí, kó o ṣe 70 sí, kó o wá dà ní ẹ̀sìn, kó o ké fatia sí.
Times 16. Times 16 lọ́jẹ̀.
Mo fi Àlùkùránì Ọlọ́run búra.
Ẹ dákẹ́, dákẹ́. Tó ẹ pé bẹ́ẹ̀ ti kà á yìí ni o. Tó bá yẹ kó fẹ́ dá a ṣe Ayatul Kursi times 16, ayu dafiu 70 times 16, Ayatul Kursi 70 times 16, báyẹn pé yẹn 16 ni bó ṣe yẹ kó wá nù. Ibi tí àáfàá ń lọ gangan ni wípé ẹ̀yin tẹ́ ẹ bá ti lè ṣe, ẹ kówó wá, ẹ kó owó àtàwọn wá nígbà yìí ṣe owó epo agolo kan 750 lọ, 16 times 16, atarodo, ẹ wá kówó yẹn wá, ẹ tún wá sanwó àdúrà.
Sí bó o bá rí sára yìí ṣe, àbá àwọn ìyá yẹn máa tẹ ibà fún wọn, máa tì ọ́ lẹ́yìn ni.
Kò ní dáa fún yín ẹ bá tì mí lẹ́yìn, ẹ̀yìn yóò fò. Gbogbo ẹni tí wọ́n bá tì lẹ́yìn láyé, tí ẹnìkan àjẹ́ ní o, oṣó ní o, tó bá tì lẹ́yìn, wàláì, ẹ má sọ ẹ̀yin afẹ́ra kan má bínú. Kọ́dà ẹni tí àáfà bá ń tì lẹ́yìn, ó dangerous, torí táfà bá kú ńkọ́? Nǹkan tí mo máa ń sọ fún yín lórí platform yìí nìyẹn pé tá a bá ń ṣàlàyé ọ̀rọ̀ spiritual matters, ní tá a bá fún yín pé ẹ lọ lè ṣe, ẹ máa gbìyànjú àti ṣe ni, ẹ má yípa fi bẹ́ẹ̀ bá rí wa tá a bá kú ńkọ́.
Eléyìí bú làwọn àjẹun àwọn àjẹun máa ṣépèlé wọn, sá máa ṣépèlé wọn ni.
Olórí ibú ni wọ́n.
Deeply.
Ẹni tí wọ́n rán ọmọ ọlọ́mọ ní skul, tí wọ́n mọ̀ yìí pé wọ́n kó owó onírú, owó aláta, owó aláàárù tí wọ́n fi rán mọ́ ní iléèwé, tí wọ́n wá tó tí tíṣà wà dé iléèwé àbí lẹ́kítọ́rà, tọ́mọ ó mọ̀ sùn, wọ́n gbèrú case yẹn wá bá yín rí ni. Ṣé léríire làwọn yẹn? Ọmọ ò lẹ́gzámù yóò dà sára, kò ní rí pépà kọ mọ́júmọ́. Ṣé olóríire ní ṣiṣẹ́ òun? Ọ̀yà, ẹ jẹ́ ká fà parí kí wá fún yín solution. Ẹ má dáhùn o.
Yóò tún máa burú sí fún ọ ní tó bá ń ṣépèlé wọn. Lẹ́yìn kó ṣe kí ni kó surrender.
Kò ní burú sí fèmí.
091 26 80 68.
Sẹ́tìrì. Ẹ níjẹ́ wọn ó pè tán.
Ibi táfa ń lọ nù. Àfa, ẹ dákun, ẹni tí ó bá lè ṣe sáré send owó rẹ̀ sí yóò di wì. Gbogbo ọmọ kéwú tí ń wò mí lónìí àti gbogbo àfa tí ń wò mí tó wà ní ojú ọ̀nà yìí, tí ọmọ wò pé wàhálà àfa àdìbìdé sí pọ̀, wàhálà mi ò pọ̀. Wàláhì, kó o parọ́ ọ̀sọ́dolówó, kó o sì sòótọ́ ọ̀sọ́dolòsì. Níta fẹ́ kẹ́ mọ̀ gbogbo tí àfa kátàfà wa kàkálẹ̀ yìí, kọ́lọ́n bá wa fún wọn ní ìmọ̀nà tó pọ̀, kó fún àwa náà ní ìmọ̀nà. Wàlọ́ọ̀hì, wàlọ́ọ̀hì, tó o bá idán wò, ó kóra rẹ sí ọ̀nà. Sẹ́ẹ̀rí bíi táwa bá ti wà fà kéèyàn orúná lérí báyìí kó máa polówó àjẹ́, àmọ́ bá sọ kalẹ̀. Torí kíni? Àmọ́ kan tí àjẹ́ tí wọ́n ṣe nígbèsè ayé tiwa náà ká tó já sójú ọ̀nà Ọlọ́run. Àmọ́ kan tí àwọn àjẹ́ tẹ̀yìn sọ yìí tí wọ́n ń ṣe lójú ọ̀nà àwọn èèyàn, tó jẹ́ pé gbogbo ohun tí ó yọ ń bẹ̀ kò ju Suratul Fatiha lọ, kò ju Ayatul Kursi yìí lọ. Wàláhi thumma billahi alladhi la ilaha illa huwa. Tó ní náà kankan ọ̀yà lọ́wọ́ iye yọ̀ báyìí, lọ́wọ́ kíní kan báyìí, lọ́wọ́ kíní báyìí, ó ṣe kówó rẹ̀ lọ kó pé tọ́ Ọlọ́run, mo fún lágbáyà lówó yìí, kọ́ wa lọ́lọ́run wọlé àsàrà tí mo ṣe ìpénu rẹ̀ náà dún, Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi lẹ́yìn tó bá ṣàdúrà tó ti tán. Àfẹ́ ìjọ, ẹ pa pílátífọ̀mù yẹn dé, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn ní kéwú, ẹ kọ́ àwọn èèyàn ní àdúrà rẹ̀ tí mùsùlùmí ó benefit ń bẹ̀. Torí ìdí eléyìí, jàmáà tí mẹ́ ń bí bàbá Dr. Danjuma, sẹ́rí pé sẹ́yìn pọ̀ tẹ́tún ṣe. Bàbá wa Tinubu, sẹ́rí pé nǹkan wa ti wá ń dé báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run bá wa dẹ̀lú yìí. Àáfàá wa nísìnyí wọ́n ti fẹ́ fi nọ́mbà kalẹ̀, ẹ lè pè, ẹ lè pè. Tẹ́ ẹ bá pè, wọ́n lè ṣàlàyé yòókù fún yín. Ó ti yé yín bá? Kò sí tí ń jẹ́ àjẹ́ níbi agbára Ọlọ́run. Wọ́n ń bẹ láyé wọn, oṣó ń bẹ, ìkà ń bẹ, ògùn ń bẹ, àmọ́ dá dúró lọ́tọ̀. Báwa ṣe wà yìí, àtẹ̀yìn náà ń bẹ o. Ẹ dá dúró, ẹ má gbé àlámọ̀ rí yín sí wọn lọ́wọ́. Tí wọ́n bá ń disturb yín, wọ́n disturb ànábì jù bẹ́ẹ̀ lọ. Ṣé kò ní nǹkan tó fi defeat ni? Mo ti sọ. Torí ìdí eléyìí, ẹ má jẹ́ kùrìsì yọ wọn yín o, ẹ má jẹ́ falaki ànáàsì wọn yín o, ẹ má jẹ́ kíkúrú huwa Allahu wọn yín o. Suratul Baqara, anabi sallallahu alayhi wa sallam ó ní ká ẹ máa ké nínú ilé yín ní jọ́kẹta jọ́kẹta. Gbàjẹ́ ló bá mẹ́bẹ̀ẹ́ yóò kó mẹ́. Mo ti kọ́ yín Suratul Infitar. Mo sọ fáwọn èèyàn pé Suratul Infitar yìí, tẹ́ ẹ bá ṣe, tó bá ti jẹ́ nǹkan, mo kọ́ wọn bí wọ́n ti ṣe, àwọn tí wọ́n ti ṣe, tí wọ́n ti ń pè tán ti ń pè, kò nídìí ká ẹ pè mí, kò nídìí ká ẹ, kò nídìí kó send kankan sí mi. Responsibility tiwa ni àwa tá a bá wà lọ́nà Ọlọ́run ká ṣàlàyé fún yín kẹ́ mẹ́ sọnù. Torí ìdí eléyìí, afáàrọ̀ǹgì tó tálé gbogbo tí wọ́n sọ kò sọ̀rọ̀ mbẹ́. Téèyàn bá lónìí, tó bá dìde, tó bá pe àìlọ́ aláwo tó ní pé ká máa ṣẹ̀bẹ̀ àgbà, ká takú tì wọ́n, no problem. Àwọn ò bá wọn wí ní táwọn mọ̀nù, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ Ọlọ́run tán ká tó wá mọ èṣù. Torí ìdí eléyìí, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Ẹnìkan béèrè pé bò làwọn ò lo kùrùsíyù. Ànábì ti gbé kalẹ̀ lẹ́yìn irun kọ̀ọ̀kan. Wo, má jẹ́ kẹyọ kọ̀ọ̀kan já, má jò já, má jò já. Tọ́ ọ bá fẹ́ sùn, tọ́ ọ bá mọ nǹkan kan tó ṣe, tó ṣàlù àlákò tó sùn, tó sí gbogbo ẹ̀, tọ́ ọ bá ti fọwọ́ tó sùn báyìí, kùrùsíyù ni ó wí títí tí tó ń fi gbé ọ lọ. Tó òun nu Fortress of Muslim, Hisnul Muslim, ẹ̀ download ẹ̀. Àwọn tíra míì náà bẹ́ẹ̀ tó jẹ́ ti súnà bẹ́ẹ̀ tó jẹ́ pé tá a bá ń sọ yí pé tíra súnà, a sọ pé bóyá ẹnìkan bí díà ẹnìkan kì í yẹ kọ́ là ń sọ o. Tá a bá ti dákọ̀ súnà lọ́dọ̀ tiwa, ó mìíràn pé àdúrà tá ànábì gbé lẹ̀. So tí yé báwọn ń bẹ́ẹ̀ nu Hisnul Muslim, ń bẹ́ẹ̀ nu àwọn tíra míì náà tẹ́ mọ̀ bá tó pọ̀. Ẹnìkan béèrè question kan tó wà very very important. Wọ́n ní ká pa àgbò, wọ́n lòun ní best sara. Òun kọ́ ní best sara. Best sara tí ànábì gbé kalẹ̀ Oníkẹ́ fún yẹn lóúnjẹ, best sàrà nù. Ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ bá pa àgbò fún ẹ̀yin lẹ́ bẹ̀rẹ̀ best sàrà o. Best sàrà kẹ́ fún yẹn lóúnjẹ ni, torí pé ẹ máa rí gbogbo ibi tí ànábì ti sọ pé ẹ fún yẹn lóúnjẹ, ẹ fún yẹn lóúnjẹ, ẹ fún yẹn lóúnjẹ. Tọ́bẹ̀ epo kú ké sákìlì mọ́ ẹ fún yẹn lómi, ẹ fún yẹn lómi. Bẹ́ẹ̀ sàrà ni pé kẹ́ ẹ bá yẹn san gbèsè, kó wo á ẹni jẹ gbèsè kò rówó sukú ọmọ rẹ̀ san, bẹ́ẹ̀ sàrà ni. Ẹ ṣeun ìtààmú masakin, ẹ ṣeun bàbá. Ẹ wá pa àgbò yìí ní àníyàn ìtààmú masakin, ó wọlé torí pé àwọn masakin àwọn òróró rẹ̀ ẹran jẹ. Ẹ gbèsè mo fún ẹ fún ẹ lágbègbè báwọn òun nù. Ṣùgbọ́n best sàrà láyé ni tipa rẹ̀ ká tó ṣe. Kò sí bí ọba ẹsẹ̀ ń wá obì pupa mẹ́sàn-án, obì funfun mẹ́sàn-án, obì kìnnì kan mẹ́sàn-án, obì kìnnì kan iye báyìí, kọ́ wa lọ ọmọ wípé àwọn kan ló fẹ́ gba sàrà yẹn. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú Islam. Gbogbo èyí tá à ń wí yìí o, àwọn kan ò láìkẹ́ o. Kọ́ra àwọn ọmọ mẹ́sẹ̀jì àti wọ́n padà máa ṣe pèlè wa. Àdíjọ́ tẹ ti ń sẹ́, kí ló dà lára wa? Kò dá nǹkan kan lára wa. Àwọn àdàdà sí àní kò lọ́dọ̀ Ọlọ́run. Ó dájú wípé gbogbo ìpè yín ẹ̀hẹ́n àwọn ìtì amúfíyà masgaba. Ẹ wo àsìkò yìí ni wọ́n ń pè ní fìyà omi masgaba, ọjọ́ àgbákò ebi, àsìkò yàn kẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ lásìkò yìí. Àsìkò yìí ẹ máa ṣe, ẹ máa fáwọn èèyàn lóúnjẹ. Òun ní wàláì kó jòkó ní ìpọ̀ ọyàn àdúrà kan fúnra rẹ̀, àbó ń ṣe àwọn rìyàdọ́tì kan lẹ́yìn irun kọ̀ọ̀kan. Mo ti ṣàlàyé ní fáwọn alájà wa sáfàtì ní TikTok ń jò ní kọ̀ wá wo ìpè jẹ́ wá jáde báyìí, ọwá dìrẹsì kúndú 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 ọha fáwọn èèyàn. Ah, ó ti gbà tó. So wá láti wá ṣe so, ṣùgbọ́n tí mo rí un tí n bá jáde báyìí kí n tètè clear rẹ̀ dànù, yóò máa disturb mi. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu wa arina al-batila batilan warzuqna ijtinabahu wala tukhzina fi hadhihi ad-dunya wa fi quburina wa yawm al-hisabi wa yawm al-hisab. Ẹ má bínú ẹ̀yà fa torí fìtì mọ́ bó bá ti rí ni kí n pé ọ̀rọ̀ náà kọ́ lọ bá mi, ọ̀rọ̀ ká kú nídìí tí ọba Ìsìlámù ní. So mo sọ́ọ̀rì láti gbé ohun àfa náà jáde kí n lè bá rí bí analyse ni, kí àfọ̀ dákun kọ́ má bínú gbà tí wọ́n bá ń wò. Ẹ dákun, kò jù báwọn lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.